Ìfàkọ̀ Ìjàyè, Ìfàkọ̀ Ìjàyè Television.
Orúkọ mi ni Prophetess Fọlákẹ́ Ọláògùn Akẹ́kàkà JP. Mo wá láti ilé ìjọsìn Ìràwọ̀ Òwúrọ̀ Ògo Kristi, Afọlábí Ọbádòrè, Ìyànà Ọba, Lásù Ọ̀jọ́, ní ìlú Èkó níbí yìí. Mo ń sọ nípa ti àjọ̀dún ẹ̀rí wa èyí tó ń bọ̀ wá, àpótí ẹ̀rí wa èyí tí a máa ṣe ní ọjọ́ 3 oṣù 12 ọdún tí a wà níbẹ̀ yìí, èyí tó sì ní ìtumọ̀ rere, tó sì jẹ́ ohun tí Ọlọ́run ń gbàlà, tí Ọlọ́run ń wòsàn. Jésù ń jíǹde, ó sì ń tú àwọn ẹni tó bá wà nínú ìpọ́njú sílẹ̀. Bákan náà, àwọn ètò tó tún wà níbẹ̀, a máa ṣe yẹn ní November 25, tí í ṣe eré ìdíje nínú Bíbélì. Gbogbo ọkàn tí a ti pè tí wọ́n bá wá tán gbégbá orókè, a ní ẹ̀bùn fún wọn. Gbogbo ènìyàn la pè síbi àjọ̀dún náà ní ọjọ́ 3 oṣù 12. A ó máa retí yín o. Jésù ń gbàlà, Jésù ń wòsàn. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹrù wíwo lé lórí. Ó ní òun yóò fún yín ní ìsinmi. Ní ọ̀dọ̀ rẹ̀ ní ìsinmi wà, òun nìkan ló lè ṣe é.
Ìfàkọ̀ Ìjàyè, Ìfàkọ̀ Ìjàyè.